Rukayatu.
Rukayatu ló ń jẹ́.
Ok.
Àgbẹ̀ ọdún Oríyọmí ká tó mú ọ dé police station tí gbogbo ayé ò fi gbọ́ sí i. Ẹ̀yin aráàlú, ẹ wojú rẹ o. Gbogbo oríṣi ìwé tí ń bẹ yìí, iye tí ń ta.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV. Ṣé wá rí tí mo mú wá fún wa lénìí? Ó lágbára o, àfi kí Ọlọ́run máa ṣọ́ wa. Ṣe rí ilé ayé nísìnyìí, ó ti di, ṣé kí n sọ pé ó ti di mẹ́ta ten kọ́bọ̀. Ṣe rí àwọn, kí n pe àwọn ìka èèyàn tó wà nínú ayé nísìn, wọn ò ka àwọn èèyàn kún èèyàn mọ́. Ẹ mọ̀ tí wọ́n bá mú adìyẹ, tẹkàn fẹ́ ṣe party bẹ́ẹ̀, tẹ̀ ṣe party gan, àbẹ̀kàn fẹ́ ṣe nǹkan kan, ẹ kàn fọ́kàn wòye kẹ́ jẹ adìyẹ lẹ́ni àbí kẹ́ jẹ chicken, ẹ kàn lọ mú bí tẹ́ ní nínú backyard yín ni, ẹ kàn mú, ẹ kàn pa, ẹ kàn túra rẹ̀, ẹ dẹ̀ sí ẹ jẹ. Bí àwọn ọ̀ka ènìyàn ṣe sọ àwọn èèyàn di nísìnyí, wọ́n sọ àwọn èèyàn di chicken tó máa máa jẹ, wọ́n sọ àwọn èèyàn di chicken tó máa máa mú bó ṣe wù wọ́n láìsọ Ọlọ́run. Ọlọ́run ló máa ń mú ẹni tiẹ̀ tó bá ṣe wù ú. Báìbù gan ni ó ní ẹni tí mo fẹ́ òun dá sí, ẹni tóun ò fẹ́ òun á ṣe kí ni, òun á mú kúrò. Ẹ lọ ka Báìbù yín dáadáa, ó wà ń bẹ̀. Àwọn oníṣẹ́ ibi, àwọn náà wá ń ṣe ìṣe pé ẹni tó bá wun àwọn làwọn máa mú, làwọn máa pa. Ṣẹ́rí, máa fi fídíò kan hàn yín. Fídíò yẹn ò ju bíi 1 minute something lọ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nú ẹ̀, ẹ jẹ́ ayé hùwà bàjẹ́ mọ́. Ṣe rí ìdí tá a fi sọ wípé ẹ jẹ́ ká gbalẹ̀ wa rèé, gbogbo àwọn ará ìdí kọ̀ọ̀kan tàbí ìkejì rèé. Ṣe rí tí a bá gba ilẹ̀ wa, gbogbo wọn kidnap èèyàn, wọn ń gbéyàn, wọn ṣe gbogbo ẹ̀, kò ní sí, kò ní sí. Ṣùgbọ́n kí làwọn èèyàn ń sọ? Ẹ kò kà wọ́n kinní kan kinní kan, ẹ jẹ́ kan ṣe gbẹ́, ẹ jẹ́ kan ṣàwò. Ó mà ṣe o, torí pé àwọn Yorùbá máa ní mọ̀kànmọ̀kàn lóye kàn, oyè tó kan ará Ìwó ó ń bọ̀ wá kan ará Ẹdẹ o. Kọ́nà má jẹ́ kí ibi kàn wá ni, torí pé oyè tó kan ará Ìwó kò tí ì kan ará Ẹdẹ. Àwọn èèyàn yìí, òun ni ò jẹ́ kán dìde pé sẹ́ ká gba Yorùbá nation wa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé oyè tó kan ará Ẹdẹ, oyè tó kan ará Ìwó ti padà kan ará Ẹdẹ wọn ni, ẹ rí i pé ah no, ó yẹ ká lọ ká gba Yorùbá nation wa. Ìmáa fi fídíò yẹn wá, ẹ rí ibi tí wọ́n kọ sí nínú ìwé báyìí, iye tó ń ta. Ṣé kí n sọ ní kíní ní abẹ́ máa wò fúnra yín. In fact, no, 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 ó lágbára. Obìnrin bìnrin, iye tó ń ta okó, iye tó ń ta ọyàn ẹyọ kan, iye tó ń ta ìdí, àbí báwo ló máa ṣe sọ, ẹ̀hẹ́n, abẹ́ obìnrin, iye tó ń ta tọkùnrin, iye tó ń ta ọwọ́, iye tó ń tọrùn, iye tó ń torí, wọ́n kọ sínú ìwé báyìí. Níbo là ń báyè lọ? Abẹ́ẹ̀rí wọ́n kàn mú wọn sìnkún, àbẹ́lẹ̀ ṣe máa sọ̀rọ̀ báyẹn, ṣìkún ṣìkún báyìí ni wọ́n á mú àwọn ènìyàn bí ẹni mú adìyẹ, wọ́n á mú àwọn ènìyàn, wọ́n á mú wọn pa bí ẹni mú àwọn ẹja nínú odò. Ṣèbáyìí náà ti rí báyìí. Ìmọ̀ fi fídíò yẹn hàn wá, kẹ́yìn náà lọ rí, kẹ́ rí obìnrin yẹn, ẹ rí wọ́n padà mú ẹ rí àwọn ìwé yẹn, ẹ rí gbogbo ẹ̀yẹ tó ń tọ́ kó tó ń ta gbogbo ẹ̀ tó ń tan yẹn tó ń ṣe ti rí báyìí. Ẹni pọ́n ti sàn àwọn èèyàn dín mẹ́ta tẹ́ ń kọ̀ bọ̀ báyìí. Àfikún náà máa ṣaláàbò lórí wa ni. Gbogbo ẹ̀yin èèyàn mi ní òjíṣẹ́, ibi ò mà ní bá wa, a ní ṣe kòǹgẹ́ ibi o, ibi ò ní ṣe kòǹgẹ́ wa. Ṣe ní wọn bá tó kú tọ́dún yìí ó parí, àwọn oníṣẹ́ ibi tó ń múyàn ṣìkún yẹn, wọn ò ní rí wa mú tọmọtọmọ, tilétilé wa, tẹbí tará wa o. Ó yá, ẹ̀yin náà wá lọ wo fídíò náà.
Arábìnrin tí ẹ ń wò yìí, gbọ́mọgbọ́mọ ni o. Oríṣiríṣi ATM ló ń bẹ lọ́wọ́ rẹ̀. Àṣírí rẹ̀ tú lálẹ́ àná ni o, ní agbègbè Omílábù Ọlọ́rundá Road.
Kí lórúkọ ẹ?
Ó ní Madina area, ibẹ̀ ni wọ́n ti gbá mú lálẹ́ àná. Gbọ́mọgbọ́mọ, gbogbo àwọn ẹrù tí wọ́n bá ní ọwọ́ rẹ̀, ó ní gbogbo ìbọn ìbọn léwọ́ ìwo àtòògùn, ìwo rẹ̀ o, àtòògùn gbogbo rẹ̀.
Kí lórúkọ ẹ? Rúkà. Àní kí lórúkọ ẹ? Kí lórúkọ ẹ?
Ọkọ mi.
Ẹ, orúkọ mi ni. Kí lórúkọ ẹ? Rukayatu.
Rukayatu ló ń jẹ́.
Ok.
Àgbẹ̀ ọdún Oríyọmí ká tó mú ọ dé police station tí gbogbo ayé ò fi gbọ́ sí i. Ẹ̀yin aráàlú, ẹ wojú rẹ o. Gbogbo oríṣi ìwé tí ń bẹ yìí, iye tí ń ta orí ọmọ, iye tí ń ta ọkàn rẹ̀, iye tí ń tọwọ́.
Iye tí ń ta ẹsẹ̀ ọwọ́ rẹ̀, ibi tó gbogbo oríṣiríṣi price.
Àwọn kọ́kọ́rọ́ ọ̀kadà tó gbà.
àwọn kọ́kọ́rọ́ Gbogbo nǹkan tí wọ́n ṣe òun ní bẹ́ẹ̀ nù ìwé tí ń bẹ ní ọwọ́ wọn yìí o. So
Price kìíní ni.
Gbogbo price Gbogbo price tí wọ́n ń ta gan ní ọkọ̀ ọbẹ̀ yìí o.
Ọkàn, oye tó ń ta ọkàn. Ọmọ àṣẹ̀ṣẹ̀.
Ọmọ àṣẹ̀ṣẹ̀ bí 80,000, ọkàn 90,000, okó, ojú, gbogbo rẹ̀ bí wọ́n ṣe ń tànú o.
80,000. Ọkàn,
Wọ́n ṣe gbogbo price ẹ̀ ní mẹ́mbẹ̀. Ọwọ́ ti bá o. Ọlọ́run bá wa mú wọn o. Ọlọ́run bá wa táṣìírí àwọn tó ṣẹ́kù.
Ṣẹ́yìn náà ti rí báyìí? Ṣe ti rí pé mo lérò ìpẹ́yìn náà ti rí fídíò yẹn? Ṣe ti rí báyìí? Ẹ̀yà ẹja máa ṣọ́ra ṣe o. Ẹ̀yin tẹ máa ń rán ọmọ ńṣẹ́ láago 10 alẹ́, sáré lọ́ra wẹ́kọ̀ jìnnà tó sí bí ni, ẹ̀ ṣọ́ra. Àtiwọ́ tó máa ń jáde tó kì í dágbére fún ìyàwó ẹ̀, dágbére fọ́kọ ẹ̀ wípé bàbá lágbájá bí báyìí mò ń lọ o. Ẹ wo ti ọ̀rọ̀ Timothy, tí ìbá ṣe wípé bí ọkùnrin ṣe débi tó dé ní hòtẹ́ẹ̀lì yẹn, tó sọ wípé tó pe ìyàwó ẹ̀ pé hòtẹ́ẹ̀lì báyìí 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 lòun wà o. Ṣe rí i pé bí àwọn oníṣẹ́ ibi mọ̀ bá ṣe mú ṣìkún tó máa mú ṣìkún táṣìírí ò ní tú. Normally wọ́n mú wọn ṣe nǹkan tó fẹ́ ṣe fẹ́ nìyí o, ṣùgbọ́n àṣírí padà tú sẹ́ wípé ibi báyìí ni ẹni yìí sọ pé ọkọ òun wà. Ẹ̀yin tẹ́ máa ń jáde lọ tẹ́ kì í dágbére, ẹlòmíì máa kàyàwó ẹ̀kún, kò sí nǹkan tó kó òun jáde, tóun kàn sáré lọ kó padà wá. Wọ́n máa ń sọ wípé ìrìn ìgbésẹ̀ kan ló wà láàrin ikú àti ìyè. Ọlọ́run ní jẹ́ ká gbésẹ̀ ní ìgbésẹ̀ ikú o. Ìgbésẹ̀ táwọn máa gbé nílé ayé wa, ìgbésẹ̀ ìyè la máa gbé lágbára Elédùà, lágbára Elédùmarè. So ẹ̀yin fans mi, okay, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment. Alright then, see you next time jàre. Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run aláàbò àmàṣaláàbò lórí ayé wa. Ẹ ṣé, ó dàbọ̀.